Mo pé mo lè fẹsẹ̀ mi rìn láti bí sí junction yẹn. Wọ́n gbé mi sínú mọ́tò bí òkú wá síbí nígbà yẹn ni. Mi ò fojú inú mọ́tò ni mo ti máa ń rí ìta yẹn. Ẹ gbogbo wọn dojú wo mi tán sáà wò mí pé ah, ah.
Ọdún kelòó rèé tí ọta ìbọn ti wà nínú egungun yín?
Ọdún kẹfà báyìí, 2017.
Ọdún Ọdún kẹfà rèé tí ọta ìbọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti wà nínú egungun apá òsì yìí.
Bẹ́ẹ̀ni. Kíní yẹn ti gbà wọlé nínú ihò bí.
Ok, ibi tó gbà wọlé nìyẹn.
Ibi tó gbà wọlé Bẹ́ẹ̀ni.
Níbi joint gan ni. Níbi elbow.
Bẹ́ẹ̀ni, gbogbo joint yẹn ti fọ́. So àti wọn bá fẹ́ ṣiṣẹ́ yẹn, àti ibi joint náà ti máa ṣiṣẹ́, wọ́n á yọ kíní yẹn kúrò. So wọ́n á lè ṣe àwọn fúnra wọn lá ṣe joint míì síbẹ̀ yẹn. Tá wọ́n á ṣe tá perfect. Eléyìí nìkan ni consultant yẹn ti sọ pé until tó bá yọ bullet yẹn, tó bá ti yọ, bá ṣe máa bu kíní ya ní ibi náà tún ti fẹ́ ẹ̀, torí wọ́n ní ó wà poisonous, òun ló jẹ́ kó máa jẹ ara yẹn. Ibi báwo yìí jẹ bíi tí bíi tóbi dáadáa, tẹ́gbẹ́ bíi sì tóbi. I come back to a man.
Èmi kọ́ ni mo náwó yẹn.
I come back to a man.
Àwọn èèyàn ló support. Mélòó lára mi?
Ẹ wo, mi mọ bí màá ṣe máa dúpẹ́. Everyday ni mò ń láyọ̀. Everyday ni mò ń láyọ̀. Màá tún wára mi, màá tún bú sẹ́rìn, màá tún sunkún. Màá tún ní yé Olúwa ò ṣe o pé èmi mi tí wọn àti lọ gbé mi gbé. Mo dúpẹ́, mi mọ nǹkan tí màá bá máa sọ. Mi kàn mọ́. Mi màá ti jẹrà nílẹ̀ báyìí. Màá ti jẹrà. Mo dúpẹ́ gan. Mo dúpẹ́, mo mọ rírì, mo dúpẹ́.
Kí ló sọ yín dà báyìí? Fẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́.
Àwọn Fúlàní herdsmen, àwọn ló fìbọn sọ mí délé. Lẹ́yìn ìgbà tán gbowó tán tí mo bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n tì, àwọn ló fìbọn dára sí mi lára, tí ìbọn gé ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi já sílẹ̀. Ìbọn já gbogbo apá mi àtẹsẹ̀ mi àtọwọ́ mi. Gbogbo ó brush ikùn mi gan sef. Mi sì lè rìn bí 10 minutes táwọn Fúlàní yẹn tí wọ́n jáde láti inú igbó, wọ́n dẹ̀ ṣíná ìbọn bolẹ̀ sporadically. Gbogbo mọ́tò, àwọn mọ́tò tó jẹ́ pé a jọ ń rìn táwọn overtake ara, everybody túká. Wọ́n ṣá ìbọn yẹn bó ṣe àyà ló ti ń dáhùn. Ìkan lára mọ́tò Prado Jeep tó wà lẹ́yìn mi, bọ̀bọ́ yẹn tẹ̀ try àti lè turn láti escape. Ìbọn bá lórí ni tó fọ́ orí ẹ̀. Wá yí sẹ́yìn, wá wo èyí tó wà lẹ́yìn yẹn, ìyẹn lẹ́kẹ́lẹ́kẹ́ kékeré bí ọmọ, ní ọtí lè ju bí ọmọ 12 years. Mo wá ní kó Òun náà gbé bá, gbogbo wọn ló kó ìbọn dání.
Òun náà dẹ̀ gbébọn dání.
Mo wá ní kó jọ pé, "Please, what do you want?" I'm a student, mi ò níṣẹ́, mi ọmọ student ni mí, mi ní mo sábà ń bẹ̀. Mi ì gbọ́ ìdí ẹ̀, mò ń wò pé bóyá ó sọ pé bóyá mò ń disturb òun ni, mi mọ bọ́kàn ṣe trigger AK tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kò kàn bá mi argue mọ́, kò kàn sọ anything mọ́, bó ṣe face mi. Kò sí wọn lè ronú wá sínú igbó yẹn wá ní báwo ni ẹ ṣe fẹ́ ronú. Àwọn ìta àti ìgbà táwọn tó bá ṣe ń lọ, àwọn òkúta ti kọjá, tá ti tá kọjá tó wà níbẹ̀ tó ti wú gèlètè, tó ti ń rùn ní ẹ̀gbẹ́ nílẹ̀ nínú igbó yẹn, wọ́n pọ̀. Wọ́n ṣe wá, wọ́n fẹ́ gbé mi, ara kan mí. Wọ́n á ní kó jọ, mo ní kó ṣe favour kan fún mi, mo ní kó fire mi lórí. Wọ́n jù mí sílẹ̀ kan máa lọ. Mo ní mi ì sure bóyá mo lè make ẹ̀ mọ́. Mo ní kó sà fire mi, mo ní kó jù mí sílẹ̀ kan máa lọ. Àwọn sójà ẹ̀ wá ní no, pé wọn ò lè ṣe bẹ́ẹ̀, pé kí n jọ, kí n cooperate, pé mo dẹ̀ lè survive ẹ o, pé kí n jọ. Kò pẹ́ ni mo kàn ṣàdédé rí àwọn méjì kan. Shirt tí wọ́n wọ̀, wọ́n kọ police sí iwájú shirt ẹ̀. Wọ́n ti lọ, wọ́n rìn lọ, wọ́n rìn padà bọ̀. Gbogbo ìgbà yẹn mo dẹ̀ ti ń joro ikú lọ́wọ́. Wọ́n ṣe wá sọ́dọ̀ mi ẹ̀ báwọn wọ́n ṣe wá gbé mi. Mo wá sọ pé ibo ni wọ́n gbé mi lọ.
Wọ́n gbé yín kúrò lọ́sípítù yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà yẹn mo ṣì ń sọ̀rọ̀. Mo ní ibo lẹ̀ ń gbé mi lọ? Wọ́n fẹ́ gbé mi lọ síbi tí wọ́n ti máa yọ ọta mi ní ọta ara mi ni. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Hospital ni mo wà. Wọ́n ṣà ṣe, wọ́n dá mi lóhùn mọ́, wọ́n ṣà ṣe gbé mi
Àwọn tó wà lọ́sípítù yẹn, àwọn tó wà lọ́sípítù yẹn gan ò ṣe nǹkan kan rárá lẹ́yìn ìpapọ̀ yín ní pure water mọ́.
Ṣe anything, àwọn nurses yẹn wọn ò ṣe anything, wọn ò lè súnmọ́ mi, wọn ò súnmọ́ mi gan, wọn ò ṣe bóyá kí n sọ pé ẹ̀rù ń bà wọ́n ni, bóyá wọ́n irritate wọn ni o, bóyá mi mọ̀ nǹkan, bóyá wọ́n lè rò bóyá màá dákẹ́, màá dákẹ́ ni o, bóyá kò yẹ báàrin yẹn ṣe ṣẹlẹ̀ ò yé mi. Báwọn yẹn ṣe wá gbé mi padà sí igbó yẹn padà.
Yorùbá Gidi TV.
Before and after. Ẹni tó lẹ́sẹ̀ kan tẹ́lẹ̀ ti dẹlẹ́sẹ̀ méjì. Ṣé ẹ lè mọ̀ pé ní tá a fẹ́ lọ pàdé? Ìdọ̀bálẹ̀ kẹ̀, ẹ má dọ̀bálẹ̀ o.
Ẹ káàbọ̀. Ẹ kú rìn sà. Ẹ kú rìn.
Ilé yín yẹn dà?
Ìwà ìsàlẹ̀ náà.
Ẹ kọ́ máa nìṣó wájú.
Ẹ má
Nìṣó wájú.
How are you?
The one that make your daddy to walk again o.
Ọmọ yín rè, how are you?
That's my son. Tí mo sọ pé mo ń wo school ẹ̀ lọ́jọ́ yìí, tẹ̀sán ìwọ school ẹ̀ sí mi.
Ìjọra díẹ̀ náà.
Ìjọba díẹ̀. Olúwa ṣeun.
Ẹ kú rè.
Ẹ má dọ̀bálẹ̀.
Ayọ̀kúlù mi, ẹ jọ̀ọ́. I am so happy, so glad. Mo pé mo lè fẹsẹ̀ mi rìn láti bí sí junction yẹn. Wọ́n gbé mi sínú mọ́tò bí òkú wá síbí nígbà yẹn ni. Mi ò fojú inú mọ́tò ni mo inú mọ́tò mo ti máa ń rí ìta yẹn. Ẹ gbogbo wọn dojú wo mi tán sáà wò mí pé ah, ah. Ẹ wò, ẹ wò, mo really appreciate ọwọ́ yẹn tí wọ́n ṣe plastic surgery yẹn ni, tí wọ́n bu ẹran itan mi, tí wọ́n fi sí ibẹ̀. Ilé tí wà òkè.
Ní gbogbo ìgbà tá a wá yẹn, ṣe lẹ di méjèèjì.
Ah, mo ti ní gbogbo yẹn tóbi yamayama.
Ṣùgbọ́n sìn, ó ti ń Ó ti ń níyànjú bọ̀ díẹ̀díẹ̀.
Gidi.
Ó ti ń jiná.
Bẹ́ẹ̀ ni, ti níyànjú gidi. Eléyìí nìkan ni consultant yẹn ti sọ pé until tó bá yọ bullet yẹn, tó bá ti yọ, bá ṣe máa bu kíní ya ni ibi náà tún ti fẹ́ ẹ̀, torí wọ́n ní ó wà poisonous, òun ló jẹ́ kó máa jẹ ara yẹn. Ibi báwo yìí jẹ bíi tí bíi tóbi dáadáa, tí gbogbo bíi sì tóbi, but àwọn bíi gbogbo bíi àwọn doctor yẹn, they tried, they really, really, àwọn plastic surgery wọ́n try, then àwọn mental health yẹn, gbogbo wọn, kò sẹ́ni tó fi wọn fi mí lẹ̀. They really, really tried. Wọn lọ fẹ́ mọ̀ yín gan, Dr. Akin, ah, kí ni mo pè rẹ̀, Dr. Michael ní mental health, wọn náà wọ́n wish àti mọ̀ yín. Then Dr. Ah, kí ni mo pè orúkọ Dr. Plastic surgery yẹn, I mean plastic surgery, ah, mo ti gbàgbé orúkọ ẹ̀. Gbogbo wọn ló sàṣọ pé àwọn fẹ́ mú mọ bàbá ẹ̀ sẹ́ pé he tried, pé he tried.
It's God.
Ah, you spend a lot, daddy. Make I come back to a man.
Èmi kọ́ mo náwó. Èmi kọ́ ni mo náwó yẹn.
I come back to a man.
Àwọn èèyàn ló support. Mélòó lára mi?
Ẹ wo, mi mọ bí màá ṣe máa dúpẹ́. Everyday ni mò ń láyọ̀, everyday ni mò ń láyọ̀. Màá tún wára mi, màá tún bú sẹ́rìn, màá tún sunkún, màá tún ní yé Olúwa ọ̀ṣẹ́ wò pé èmi mi wọn àti lọ gbé mi gbìn, wọn àti lọ gbé mi gbìn.
Ah, ọwọ́ yẹn máa tó.
Òun ni, òun ni.
Ó máa tóbi báyìí o.
Òun ni, òun ni, òun ni. Àwọn tó ń pa àwọn oògùn kan fún mi àti àwọn injection kan fún mi bọ̀, ẹ wo, ìnáwó yẹn ti pọ̀ jù. Mo ní màá máa ní ìṣòro fún yẹn.
Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fojú bù ú.
Bẹ́ẹ̀ ni.
Owó tí àwọn èèyàn ti dá tí mo ti kó fún yín á ti tó èlò.
Ó ti lé ní 4 million. Kò sí rọ́mẹ̀, ó clear, ó dẹ̀ yọ, ó yọ, ó yọ. Máa yẹn ni mo ti ní consultant mental health, consultant mental health, Dr. Michael. Ó ní mo ti ní mental delay. Ọlọ́ọ̀lọ́run ní pé lásìkò tó láti fún wọn kí n wá fún ìkíní ni. Wọ́n ní in fact, ẹ wò, wọ́n fẹ́ sáfẹ́ release mi, wọ́n fẹ́ release mi. Wọ́n dẹ̀ ní kí n má jìnnà sí wọn, kí n má wá fún check up.
Ẹ gbọ́dọ̀ jìnnà sí wọn.
Owó àti torí bẹ́ẹ̀ yẹn jìnnà, afẹ́ Babalọ́lá ní ọ̀nà bẹ́ẹ̀, ọ̀nà iná gbà lọ sọ́nà
Mo mọ̀ pé lóòótọ́ owó wọn wọ́n.
Bẹ́ẹ̀ sà.
Mo mọ̀ sọ pé kẹ́ ẹ lọ síbẹ̀ nítorí pé ilé ìwòsàn téèyàn bá máa gbèrú situation báyìí lọ, irú pẹ̀lú condition yìí, hospital téèyàn bá máa lọ gbọ́dọ̀ jẹ́ hospital tó ṣe é fọwọ́ gbóyà fún.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni, standard hospital. Ká lọ hospital tí n ṣe hospital gbẹ̀gbẹ́ ni màá.
Tó bá jẹ́ hospital gbẹ́gbẹ́ ni, owó yẹn lè má pọ̀ lóòótọ́, ṣùgbọ́n kí la mọ̀ tó máa ṣẹlẹ̀?
màá fi mọ́ wọn lọ́wọ́. Ah, màá kú mọ́ wọn lọ́wọ́.
Kó má lọ complicate issue fún wa.
Torí irú ilé báyìí, irú apá yìí, ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo wọ tíátà. Tán ó kun ẹ̀, wọ́n ó kun ẹ̀. Ah, á ní mo mọ̀ nípa ní kán bá mi fún mi ní CD ẹ̀. Kẹ wò ó, tẹ bá lè wò mí mọ̀ bóyá lè wò ó.
Kò nílò, a ní lè fi àwọn nǹkan yẹn hàn àwọn èèyàn. Ìlànà wà lórí YouTube láti fi àwọn nǹkan gbogbo bégbò yẹn ṣe rí ńgbà yẹn, mi ò lè gbà kẹ́ tú. Even èyí tá a post ńgbà yẹn, ó ní àwọn warning tí mo rí gbà láti YouTube wípé ó ti pọ̀ jù, pé kò yẹ kí n post nǹkan tó le tó yẹn.
Bẹ́ẹ̀ sà.
Wọ́n fún mi ní ìkìlọ̀ nígbà yẹn. So ẹ jẹ́ ká wo káwọn èèyàn mọ̀ ẹsẹ̀ yẹn. Mo fẹ́ kí kẹ́kẹ́ kan ẹ bá wulẹ̀ tú kíní kan.
Ẹ jẹ́ kí n tú.
Ṣé ṣáà wọ boxer, ṣé wọ ṣọ, ẹ wọ níkà?
Ẹ boxers wà. Pressure tó ń sọ lọ́jọ́ yẹn ni. Bẹ́ẹ̀.
Báwo ló ṣe ń mọ̀ wípé
Ó máa ń ṣẹ́ bí orókún ni. Ó ní ó dà bóyá wọ́n ló ní brake box ni mi mọ̀, because after 5 minutes tí n bá ti bọ́ kúrò red bí atan red, á show red.
Ok, ẹ yí ẹ.
Ó máa show red gidi tẹ́ ẹ rí tá a pọ́n gidi máa ní. So I give you signs pé yes, after 5 minutes yẹn, a tún padà, a tún kú. So Ó dẹ̀ wà okay, very very okay. Ó dọ̀ mí lọ́rùn, kò pa mí lára, ó ṣe inú ẹ̀ lélẹ̀. Very very okay. Very
Ẹ wọ padà.
Very very okay.
Ẹ bá wa sọ káwọn èèyàn mọ̀. Owó tó parí ẹ̀sìn á tó èlò?
Ah, roughly 2 million. Roughly 2 million ló parí ẹsẹ̀ yìí.
So níjọ́ tá a wá, ó ń lọ bí oṣù, ok, ẹ fi kan yín. Ó ń lọ bí oṣù kan báyìí tí wọ́n pè mí tá a wá sí Adó Èkìtì nítorí wọn nígbà tí mo gbọ́. Lóòótọ́, ṣáájú àsìkò yẹn ni mo ti máa ń fowó ṣọwọ́.
Ẹ jókòó.
Ẹ jókòó. Tí mi ò tí ì ké sí yín. Ṣùgbọ́n lọ́jọ́ tí mo wá síbí, mo ké sí yín wípé ẹrù ńlá rèé. Kò ṣeé gbé fẹ́yàn kan o. Ẹ dìde, ẹ ràn wá lọ́wọ́ lórí wọn. Wọ́n sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn. Wọ́n láwọn ò kàn fẹ́ sọ fún mi lórí fóònù ni. Pípa àwọn ti gbé nǹkan jẹ o. Ah! Lójú ẹsẹ̀, ìgbésẹ̀ wo mo ní kẹ́ ẹ gbé?
Ẹni kí n máa lọ sí hospital kí yá, pé kí n má dẹ̀ parọ́ fún wọn, pé kí n jẹ́wọ́ fún wọn. Mo dẹ̀ jẹ́wọ́. Immediately náà wọ́n admit mi, àwọn oògùn tí wọ́n ní kí wọ́n lò, wọ́n pa oògùn yẹn, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ treatment yẹn, wọ́n admit mi, wọ́n flush gbogbo system mi. Sí ìgbà yẹn wọ́n ní kọ́kọ́ lọ ya ṣé lower CT scan lower abdominal mi, bóyá ó ti jẹ kankan lára intestines mi.
CT scan.
Wọ́n trace ẹ̀, wọ́n rí ìpalára kankan ní.
Máa gbé kọ̀ yín. Ẹ gbé kọ̀ yín, ẹ gbé kọ̀ yín, wọ́n lè lọ́rọ̀ pàtàkì tó fẹ́ sọ fún yín.
Sí ọ̀rọ̀ ètò ìṣe kókó líle. So wọ́n rí pé kò sí anything tí lára àwọn organs yẹn, kò sí èyí tó ti bàjẹ́.
Kí lẹ gbé jẹ? Kí ni nǹkan tẹ́ ẹ jẹ?
Battery.
Battery.
Bẹ́ẹ̀ni, battery ńlá.
Kíní iná battery?
Bẹ́ẹ̀ni, mo carbon yẹn, carbon black yẹn ni mo gé tí mo jẹ.
Ẹ pick ẹ̀ kán lè fi yín lọ́rùn lẹ̀.
So battery rédíò yẹn ni mo gé.
Àwọn battery Tiger yẹn.
Yes, red kan báyìí. Òun ni mo Bẹ́ẹ̀ni, mo jẹ dáadáa, bọ̀ ẹnu mi wá ń fò ní gbogbo ìgbà tí mò ń jẹ.
Tó wá yọ black inú ẹ̀.
Yes, inú ẹ̀ run mí, mo ṣe kúkú lọ sùn nìyẹn pé yes.
Ẹni tọ́lọ́run lẹ́mìí ẹ̀ lò.
It's time for me pé ah,
mo pàṣípò ikú pé ikú dé ló dé kan.
Bẹ́ẹ̀ni, pé ah, mo yẹ kí n máa bá tèmi máa lọ.
Ṣé lẹ́yìn ẹ̀ lẹ wá pè mí?
Ìgbà tí mo rí pé kò sí mi, ikú wá, ah, ó dé. Sún mi, ẹ̀mí ẹ̀ kàn ní pé kí n pè yín ni.
Wọ́n ṣáà fi treat yín lọ́sibítù.
Wọ́n ti treat mi.
Wọ́n dẹ̀ ti sọ pé kò sí ìṣòro nípa tìyẹn.
Kò sí ìṣòro nípa ọgbọ́n yẹn. Apá yẹn nìkan.
Nípa ti ẹsẹ̀, ìyẹn ti níyànjú. Bẹ́ẹ̀ ṣe ń fi rìn yẹn, ṣé kò Kò múnira kankan dání?
Rárá. Kò múnira kankan dání. Wọ́n tẹ̀ ní pé mo ṣì need training, pé kí n wá fún training, pé mo lè fi sáré, mo lè fi ṣe any activities, pé but training ló máa jẹ. So bẹ́ẹ̀. So àwọn ìwé àtàwọn belt tó bá wá, ó wà nínú, ó dà kó wà nínú mọ́tò.
Kí ó ní belt tó yẹ kẹ́ ẹ dè mọ́.
Ó ní belt ẹ̀, bọ̀ ìgbà tí wọ́n, ìkan lára wọn wá ní pé tó bá ti lè size mi pé kò need belt. Ìgbà tí mo dẹ̀ wọ̀ tí mo rìn dáadáa, inú mi dùn, mo ní ẹ fi belt sílẹ̀. Wọ́n ṣàkó belt wọn fún mi, ó wà nínú mọ́tò, so mi lo belt. Mi lo belt.
Lákọ̀ọ́kọ́ ná, mo dúpẹ́, mo moore lọ́wọ́ gbogbo ẹ̀yin alátìlẹyìn mi.
Yes, sir. Mo ṣé o.
Ẹ ṣé tẹ́ dìde.
Mo ṣé gan.
Ah, owó tó lé ní mílíọ̀nù 4 náírà kì í ṣe kèrémí lásìkò yìí.
Rárá o.
Yàtọ̀ sáwọn owó pẹ́ẹ́pẹ́ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni.
A fẹ́ gba abẹ́rẹ́ tibí, a fẹ́ gba abẹ́rẹ́ tọ̀hún, oògùn tibí ló tún kù.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sówó surgery, owó mental health, owó gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ jẹ́ kó ṣeé ṣe. Ẹ fààyè sílẹ̀ fún Ọlọ́run ẹlẹ́dàá láti lò yín. Ẹ ṣé o. Mo dúpẹ́ pé ẹ jẹ́ kí ìyẹn ṣeé ṣe. Kò wá tán síbẹ̀. Kò tán síbẹ̀ o. Ó tún ṣì kù. Ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn míì ló ń pè mí lọ́tùn lósì, mo ní ìkọ̀ọ̀kan la yọ sẹ̀lẹ̀ kù. Ká kọ́kọ́ yanjú eléyìí. Ọwọ́ eléyìí tí ń gba ìtọ́jú, ó sì ti ń san. Ẹ̀yin tẹ́ ẹ bá rántí níjọ́ yẹn tá a wá, wọ́n wé gidi ni tó ń ṣẹ̀jẹ̀. Méjèèjì ló ń ṣẹ̀jẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n lénìí, a ò rí kí nǹkan kan ṣẹ̀jẹ̀.
Ṣùgbọ́n a rí i pé ó sàpá pé ó ti ń gbẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n eléyìí
Èyí tí bullet ṣì wà nínú.
tí ọta ìbọn wà nínú ẹ̀ yìí, ó nílò àmójútó kó má bàa di gígé, kí wọ́n má bàa gé ọwọ́ yìí, kí wọ́n má bàa gé ọwọ́ yìí. Ó nílò àmójútó. Àmójútó yẹn nílé ìwòsàn, wọ́n ti sọ ohun tí yóò ná wọn. Orílẹ̀-èdè wo náà máa gbé yín lọ?
India.
Orílẹ̀-èdè India ni wọ́n máa lọ fún ìtọ́jú yìí. Láti lọ fún ìtọ́jú yìí lórílẹ̀-èdè India, èló ni estimation owó tí wọ́n ní ẹ máa nílò?
Àwọn ti India yẹn gangan fún ti èmi nìkan personally, US$9,500. But wọ́n wá ní pé mi lè dá nìkan wá, pé at least ẹnìkan máa tẹ̀lé mi wá. Wọ́n ní èmi náà máa responsible fún owó passport àti hotel tó bá máa dé sí àti tó bá máa dúró tì mí ní hospital. Wọ́n náà máa dẹ̀ lo 2 weeks. Owó yẹn báyìí, tá bá ní ká wò ó to Nigeria money, going to ₦12 million.
Mílíọ̀nù 12 náírà, ₦12 million. Gbogbo ẹ̀yin lájọ̀lájọ̀, ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ jẹ́ kí Olúwa fọwọ́ tọ́ yín lọ́kàn. Ohun tó bá wù yín láti ṣe, báwo la ṣe fẹ́ ṣe é tí 12 million máa pé? Báwo la ṣe máa ṣe é tí mílíọ̀nù 12 náírà máa pé láti fi ṣètọ́jú ọwọ́ yìí, kí wọ́n yọ ọta tó wà nínú egungun yẹn kúrò, ọwọ́ tó wú yẹn kó lè padà bọ̀ sípò, kó má sì di gígé sọnù? Báwo ni ọta tó wà nínú ẹ̀yìn ṣe máa ń feel ẹ̀?
Mo ń feel ẹ̀, òun gan ló máa jẹ́ kí n máa gba pentazocine tí mo ọjọ́ tí mo pè yín last yẹn tí mo ní pent mi ti tán. Òun náà ló fà á tí mo fi máa ń gba pentazocine yẹn. Wọ́n ti máa ná 12,000 every 3 3 days. Every 3 3 days.
Tẹ́ ẹ̀ bá gba abẹ́rẹ́ yẹn, kí ló máa ṣẹlẹ̀?
Ah, kò sẹ́ni tá sùn nínú ilé sá. Ara ni mí, màá sweat wá. Mo ṣẹ̀ gbá tán gan ni. Bá ṣe pé mí sì tí inú mi dùn, mo sáré, mo ṣe rí pé ó apá yẹn fẹ́ ṣe bákan, mo sáré gbà ló jẹ́ kó arrest tó fi tutù báyìí tí ò fi. Ara máa ni mí, gbogbo ara máa ni mí, á máa dùn mí gan. Gbogbo ojú mi, gbogbo ibi tí kíní yẹn ti gbà wọlé nínú ihò bí.
Ok, ibi tó gbà wọlé nìyẹn.
Ibi tó gbà wọlé Bẹ́ẹ̀ni.
Níbi joint gan ni. Níbi elbow.
Bẹ́ẹ̀ni, gbogbo joint yẹn ti fọ́. So àti wọ́n bá fẹ́ ṣiṣẹ́ yẹn, àti ibi joint náà ti máa ṣiṣẹ́, wọ́n á yọ kíní yẹn kúrò. So wọ́n á lè ṣe àwọn fúnra wọn lá ṣe joint míì síbẹ̀ yẹn. Tí wọ́n á ṣe tá perfect. Nǹkan táwọn ti Nàìjíríà ń dodge nìyẹn. Kò sí báwọn ṣe lè ṣe, wọ́n á gé dànù. Àwọn afẹ́ wá ní kí n má jẹ́ ká risk ẹ̀ pé wọ́n máa fún àbí kí wọ́n gé dànù.
Pé kẹ́
Kí n wájú kí n lọ ṣe, kí n má tẹ̀ jẹ́ kó pẹ́.
Èdùmàrè tó pèsè ₦4 million tá a fi bá débi tó dé yìí, á pèsè ₦12 million tó kù.
Amen. Amen.
Abẹ́rẹ́ pé kò lè pèsè.
Mo gbàgbọ́, mo máa pèsè.
Èmi gbà kó lè ṣe. Àwọn tó lówó yìí wà kí Ọlọ́run fi àánú sí wọn lójú láti rántí mẹ̀kúnnù.
Àmín. Àmín.
Mo ní ká fi tó yín létí ibi tí ọ̀rọ̀ wọn dé dúró ni. Kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́?
Victor Ògúngbèmí lórúkọ mi, medical student ní Èkìtì State University.
Kí ló sọ yín dà báyìí fẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ ń wò wá fúngbà àkọ́kọ́?
Àwọn Fúlàní herdsmen, àwọn ló fìbọn sọ mí délé. Lẹ́yìn ìgbà tán gbowó tán tí mo bẹ̀ wọ́n, tí mo bẹ̀ wọ́n tì, àwọn ló fìbọn dára sí mi lára, tí ìbọn gé ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi já sílẹ̀. Ìbọn já gbogbo apá mi àtẹsẹ̀ mi àtọwọ́ mi. Gbogbo ó brush ikùn mi gan sef. Ọ̀ Ọlọ́run lò fún mi o láti lè jẹ́ kí n tún padà jẹ́ èèyàn padà. Mi mọ̀ pé mo lè jẹ́ èèyàn padà. Mo dúpẹ́ o, ẹkún ayọ̀ ni mo ń sun lénìí o. Torí mo dúpẹ́, mo mọ rírì, mo mọ rírì gan, mo mọ rírì. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mi mọ nǹkan tí màá bá máa sọ. Mi kàn mọ́. Mi máa ti jẹrà nílẹ̀ báyìí. Màá ti jẹrà. Mo dúpẹ́ gan, mo dúpẹ́, mo mọ rírì, mo dúpẹ́.
Ọdún wo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀?
2017 ló ṣẹlẹ̀.
2017.
Bẹ́ẹ̀ ni mo ti ń jìyà lórí ilẹ̀. 2017. Mo dẹ̀ ti ń gbàdúrà kíkú wá, kíkú wá, ikú ò wá.
Mo wá ṣalábàápàdé yín ní ọdún 2023.
Bẹ́ẹ̀ ni.
Ní bí oṣù kan àti díẹ̀ sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Látìgbà yẹn ńkọ́?
Àlàáfíà dé.
Àlàáfíà dé.
Bẹ́ẹ̀ ni.
Ó máa dé tán pátápátá. Èyí tó ń fún yín ní ìnira lójoojúmọ́ yìí, pẹ̀lú àṣẹ Ọlọ́run, láìpẹ́ jọjọ́, Á di ìtura fún yín.
Bẹ́ẹ̀ ni. Àmín, àmín.
Ẹ̀yin méjì ni àwọn Fúlàní yẹn ni wọ́n bá nínú mọ́tò lọ́jọ́ náà.
Bẹ́ẹ̀ ni, ọmọ ọkọ mi obìnrin, wọn fọwọ́ kàn yẹn tí wọ́n kàn tiẹ̀ fi díbọn ti dànù sí ẹ̀gbẹ́ títì ni. So àwọn sójà tó wá gbé mi nínú igbó yẹn, àwọn náà ló wá gbé, tán gbé lọ sí station. So àti bẹ́ẹ̀ ni wọ́n á fi sí mọ́tò tó wá fà ìwé ẹ̀ lọ sí wá sílé. Wọn ò fọwọ́ kan ọmọ yẹn, ọmọ kékeré ni, ọmọ 14 years ni. So bóyá ọjọ́ ọmọdé tó ń fi wò ó náà fi fọwọ́ kàn.
Kí ni ìgbìyànjú tí àwọn òbí ọmọ yẹn ti ṣe?
Kan tápá wọn ká ní gbogbo the first pàràpàrà tó kọ́kọ́ ṣẹlẹ̀ yẹn náà, wọ́n gbìyànjú náà gbogbo bàtà fi wà láfẹ́ àmì ìtakò wà ní FMC lọ́wọ́. Wọ́n gbìyànjú torí kò sówó. Àwọn ọmọ tìrọ̀fọ̀ náà dìde náà ní oko ni wọ́n ń lọ, kò sí. Àwọn náà gbìyànjú, wọ́n sapá àwọn ọba tí wọ́n lè sá. Ìgbà tí kò dẹ̀ ságbára, mi sá lè pa wọ́n, mi lè sí nǹkan tí mo lè ṣe náà. Tó ní bóyá bọ́lọ́run ṣe kọ́ ni, kò sí nǹkan tí mo lè ṣe.
Ṣé wọ́n sì máa ń béèrè àlàáfíà yín dè ní?
Wọ́n máa ń pè mí, wọn ò lè ṣe kán má pè mí, wọ́n béèrè. Ìgbà tí màá tẹ̀yìn kan pàdé, mo ṣàlàyé fún wọn, ti gbàdúrà, gbàdúrà, gbàdúrà fún yín. Wọ́n ti gbàdúrà, wọ́n ti gbàdúrà torí daddy ọmọ gan sick ní gbogbo ìgbà kan. But ara wọn ti wà okay ńsìn. Wọ́n ti gbàdúrà pé ìrònú òun gan ti fẹ́ pa wọ́n, pé ìrònú ti tèmi ó ti fẹ́ pa wọ́n, pé tìtorí ti tèmi náà pé school mi stop, pé mi lọ, mi parí program mi, pé kíní. Mo ní sára mi bá sáà ti yá, tí mo wà okay, mo ní wọ́n lé mi ní college. Mo ní tó bá jẹ́ ni mo ara mi wà, tọwọ́ mi wà okay, mo ní mo ṣe lè padà sí college. Stop it!
Má lẹ́kọ̀ọ́.
Mo ní mo ṣe lè padà sí college, mo parí program mi, wọn ò lé mi, bí owó school nìkan. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa ṣe, but kí àlàáfíà tí ẹ̀ ṣe kọ́kọ́ dé ná. Àlàáfíà bá ti dé, èló ni, ẹ̀bí ọdún 7 péré ni, màá ṣe tán sí. Wọ́n náà lè di doctor padà. Àwọn ọ̀rẹ́ mi gbogbo wọn ti ń practice. At 2021 ni gbogbo wọn ti parí, wọ́n ti ń practice as a medical doctor. Wọ́n ti post wọn sí everywhere. Wọ́n ti wà lára àwọn táwọn méjì tó wà ní FMC ní Ìdó bẹ́ẹ̀ tí wọ́n ti gbà wọ́n as a medical doctor. Dẹ̀ wà ní state teaching níbí báyìí. Ìrònú yẹn nìkan gan, àlàáfíà ara mi ni mo sáà ṣe kọ́kọ́ ń wá ná. Àlàáfíà ara mi. Ní gbogbo wọn yẹn náà, àwọn gan mọ̀ pé ṣé àwọn tó lè sọ pé kí n lọ jòkó nínú wọn. Mo bọ̀dé òkú mo ṣe wáyé, mo ń prescribe, mo ń ṣe fún àwọn èèyàn tí màá ní ẹ lọ ra báyìí, lọ kan báyìí. Wọ́n mọ̀ tó ń dúpẹ́ náà ni. So.
Ó dà, a nígbàgbọ́ wípé ìyanu máa ṣẹlẹ̀ pátápátá. Ẹ sọ pé ẹ̀ẹ̀mejì ni wọ́n jí yín gbé nígbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Fẹ́ni tó bá ń wò wá fúngbà àkọ́kọ́, báwo ló ṣe ṣẹlẹ̀?
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Lọ́jọ́ yẹn náà, school ni mo wà tí mo gba ìpè brother mi yẹn, uncle mi yẹn, tó ní pé kí n jọ̀ọ́, kí n wá help òun láti gbé ọmọ òun lọ sí school College of Nursing and Midwifery ní Òkèní láti lọ ṣe exam. Bí mo ṣe gbéra láti bíbà yìí nìyẹn. Mo sá lọ gbọ́ ọmọ yẹn, àwa jọ lọ. Bá ṣe dé Òkèní ló láàárọ̀ ọjọ́ yẹn, ọjọ́ yẹn náà mo wà ní free, mo tẹ̀ wà láwẹ̀ níjọ́ yẹn, mi ò ní class. Bó ṣe parí exam tán láàárọ̀ àárọ̀ yẹn gbọ́wọ́ ọ̀sán, around, a kúrò nínú school yẹn ní around to 2. Bá ṣe wá kúrò, a ṣe ń jáde wá wọlé sí ọ̀nà Àdàbí ní tó lọ sí ọ̀nà Ògòrè Màgógò ní express. A ṣe kúrò ní checking point àwọn sójà, kò tí lè ju bíbà yìí sí, mi sì lè rìn bí 10 minutes táwọn Fúlàní yẹn Tí wọ́n jáde láti inú igbó, wọ́n dẹ̀ ṣíná ìbọn bolẹ̀ sporadically. Gbogbo mọ́tò, àwọn mọ́tò tó jẹ́ pé a jọ ń rìn táwọn overtake ara, everybody túká. Wọ́n ṣá ìbọn yẹn bó ṣe àyà ló ti ń dáhùn. Ìkan lára mọ́tò Prado jeep tó wà lẹ́yìn mi, bọ̀bọ́ yẹn tẹ̀ try àti lè turn láti escape. Ìbọn bá lórí ni tó fọ́ orí ẹ̀. Wọ́n dẹ̀ lọ sí ìdí ẹ̀, wọ́n lọ wọ́ òkú ẹ̀ sílẹ̀, wọ́n kọ́ àwọn tó wà ní mọ́tò ẹ̀. Wọ́n sá dọ̀dọ̀ mi. Mo ń wò pé mo guess pé ìgbà tí mo bá take Prado jeep yẹn, mo rí man kan lẹ́yìn jeep yẹn. But ìgbà táwọn people yẹn sá lọ bẹ̀ tán lọ wọ́ man yẹn, wọ́ driver yẹn kalẹ̀. Mi ò padà rí, wọn ò rí man yẹn mú, àárín ibẹ̀ yẹn ò yé mi.
Bóyá bó lọ fẹ́ ní o.
Bóyá ó lọ fẹ́, àárín ibẹ̀ ò yé mi. So wọ́n kó tó di pé ìkan nínú wọn sá dọ̀dọ̀ mi, ó sá fọ́ etí mi, kò tẹ̀ jẹ́ kí n paná mọ́tò. Mo ní, "Please, what do you want? Please." Ó ní kí n, ó ní "Tafi, tafi gida." Nǹkan ẹyọ kan ni mo mọ̀ pé mo gbọ́ nìyẹn. Mercy, wá gbà àbúrò ẹ. So ó ní kí n tafi gida. Ah, mo sá ń bẹ̀ pé, "Please, what do you want? Please, please, what do you want?" Àwọn yòókù náà lára wọn, àwọn yòókù tí wọ́n tó tí mọ́tò wọn wà lẹ́yìn mi náà, wọ́n ṣàṣe bẹ̀ sí pick wa nìyẹn. Wọ́n ní ká, wọ́n ní ọmọ ọmọ uncle mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, lẹ́gbẹ̀ẹ́ tó wà níwájú mi lẹ́gbẹ̀ẹ́ mọ́tò, ìyẹn rẹ̀ obìnrin tẹ̀ tí tó ti ń gbọ̀n, tó ti ń sunkún. Wọ́n kọ́kọ́ ìdí ìbọn náà kàn tẹ̀ fi tì í tó ṣubú ṣubú sí títì. Wọn ò fọwọ́ kan lẹ́yìn yẹn. Wọ́n ṣe kó àwa yòókù ni wọ́n ní ká máa nìṣó sínú igbó. Bá ṣe ń lọ nìyẹn. Èmi ni mo last sẹ́yìn. Àwọn mẹ́rin tó kù wà níwájú, àwọn tó wà ní. Àwọn wọ́n tí àwọn mẹ́ta lẹ́gbẹ̀ẹ́ báyìí, àwọn kan náà wà lẹ́gbẹ̀ẹ́, àwọn kan wà lọ́wọ́ iwájú, but ẹnìkan ló wà lẹ́yìn nínú àwọn Fúlàní yẹn, ẹnìkan ṣoṣo ló wà lẹ́yìn. Yeah, ẹ káàbọ̀ sir. Yes sir. Ẹnìkan ṣoṣo ló wà lẹ́yìn. Ìyẹn gbogbo wọn náà ló ní AK-47 dání. Ìgbà tí mo ti rí pé a ti rìn, ó ti rìn mí, ọjọ́ yẹn mi jẹun.
Ìrìn ìṣẹ́jú mélòó?
Ah, a ti rìn, a ti fẹ́ máa rìn sí bí 45 minutes or kò jù bẹ́ẹ̀. So bí mo ṣe wá, mo wá kẹ́yìn, mo wá kọjú sí, mo wá yí sẹ́yìn, mo wá wo èyí tó wà lẹ́yìn yẹn, ìyẹn lẹ́kẹ́lẹ́kẹ́ kékeré bí ọmọ, mi ò tí lè ju bí ọmọ 12 years. Mo wá ní kó Gbogbo náà gbé ìbọn, gbogbo wọn ló kó ìbọn dání.
Òun náà dẹ̀ gbé ìbọn dání.
Mo wá ní kó jọ pé, "Please, what do you want?" I'm a student, mi ò níṣẹ́, mi ọmọ student ni mí, mi ní, mo sá wá ń bẹ̀. Mi ò gbọ́ èdè ẹ̀, mò ń wò pé bóyá ó sọ pé bóyá mò ń disturb òun ni, mi mọ̀ bọ́kàn ṣe trigger AK tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Kò kàn bá mi argue mọ́, kò kàn sọ anything mọ́, bó ṣe face mi nìyẹn. Àwọn yòókù gan kígbe.
Ní close range.
Yes, àti close range. Kí n kọ́ ni pé mo wà níbi ibi ògiri, òun wà níbí, àbí níbi tí brother mi wà, òun wà níbí. Ó dẹ̀ ṣíná ìbọn yẹn bò mí. Ìbọn ẹ̀gbẹ́ igi kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìbọn yẹn gé igi yẹn, èmi àti igi yẹn lájọ ṣubú lulẹ̀. Ó tún mú ìbọn yẹn náà, ó tún face mi. Àwọn yòókù dẹ̀ dúró.
Wọ́n ń lọ.
Wọ́n dẹ̀ ń lọ. Àwọn bọ̀dà ara wọn yòókù, àwọn mẹ́rin tó kù, wọ́n sá ń ké, tí wọ́n kọ́wọ́ borí, tí wọ́n ṣe.
Ìyẹn àwọn ará yín yòókù tán jí gbé.
Ara wa yòókù. Wọ́n káwọ́ borí tí wọ́n, but wọ́n ti ṣí, ẹni tí ṣíná ìbọn bò mí tí mo ti ṣubú lulẹ̀. Mo ti ṣubú lulẹ̀, mi lè control ara mi, mo ti wà, wọ́n wá rò bóyá mo ti kú ni. Torí mo bleed gan, ẹsẹ̀ mi ti já. Ẹsẹ̀ mi ti já kúrò lára mi, gbogbo ara mi ti pieces. Bóyá ìgbà yẹn ló fi wá kúkú kúrò, tó wá tẹ̀lé àwọn yòókù. So ibẹ̀ ni mo sá wà. Ìgbà tó máa sá ṣe díẹ̀ tí mo máa tún tají padà, mo sá máa ṣára padà. Mo sá wá lè gbé, torí kódà ìbọn ò bá ẹsẹ̀ yìí wá sí òkè níbí, ìbọn ò bá ẹsẹ̀ yìí. Mo sá wá lè jókòó sílẹ̀, mo forí tì igi yẹn dànù. Torí ọwọ́ mi gbogbo eléyìí ti condemn, ọwọ́ eléyìí ti bàjẹ́.
Méjèèjì ò lè ṣe nǹkan kan lásìkò yẹn.
Méjèèjì ti bàjẹ́, ìbọn ti fọ́, ti rún jágájágá, gbogbo ẹ̀ ló ń rún. Orí nìkan àti ìdí. Mo sá gbéra, ẹ̀yìn mi, spinal cord mi kò kán. Mo sá gbéra jókòó bí eléyìí. Mo forí tì igi dànù.
Ìbọn ò bá yín níkùn?
Ìbọn ò bá mi níkùn, ó kàn brush ikùn mi lásán ni. Ó ń ṣẹ̀jẹ̀, but kò wọnú.
Ìnira yẹn máa pọ̀.
Ó kàn lọ bẹ́ẹ̀ ni. Mo jókòó, mo kàn bú sẹ́rìn.
Ẹ bú sẹ́rìn.
Bẹ́ẹ̀ni.
Ó ti kọjá ẹkún.
Bẹ́ẹ̀ni. Ó ara mi lélẹ̀, mo dẹ̀ bú sẹ́rìn. Mo ń wo ẹsẹ̀, ẹsẹ̀ mi ti já, ẹran gan ló di ẹsẹ̀ mi mọ́lẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Mo kọ́kọ́ wò bóyá ṣòkòtò ni, but kò sọ́wọ́ tí mo lè fi wò ó bóyá ṣòkòtò bọ̀. Mo sá lọjú wo, ah, ẹsẹ̀ yìí ti kúrò lára.
Ṣe wá ń sunkún nìyẹn. Mo wá ní, "Well, Olúwa, kò yẹ kí n kú síbí yìí o. Tó bá jẹ́ ìfẹ́ ẹ ní Ọlọ́run, má jẹ́ kí n kú síbí yìí, jẹ́ kí àwọn èèyàn mi lè rókú mi." Torí kò sí ọjọ́ kan wọn lè wá mi wá sí, kò sí wọn lè ronú wá sínú igbó yẹn wá ní báwo ni ẹ ṣe fẹ́ ronú. Àwọn ìta ìgbà tí àwọn tó bá ṣe ń lọ, àwọn òkúta ti kọjá, tá ti tá kọjá tó wà níbẹ̀ tó ti wú gèlètè, tó ti ń rùn ní ẹ̀gbẹ́ nílẹ̀ nínú igbó yẹn, wọ́n pọ̀, wọ́n pọ̀, kò sẹ́ni tó lè ronú wá síbẹ̀. So ibẹ̀ ni mo sá wà, kò kọjú bí kò lè ju bí kò lè mi ṣọ́ọ̀bù yà wá pé 15 minutes, mo ṣàdédé rí àwọn sójà. Àwọn sójà yẹn ṣe rí mi wílé. Ìkan ní lára àwọn sójà, ó ní, "Ah, come, come, this is one of the victims, one of the victims." Báwọn sójà yẹn ṣe wá sá dọ̀dọ̀ mi nìyẹn. Wọ́n wá béèrè lọ́wọ́ mi pé àwọn kidnappers yẹn dà. Mo wá forí sórí bí eléyìí pé Àwọn gbà lọ ni.
Tán gbà lọ rèé.
Ibẹ̀ yẹn ni mo sá mọ̀ pé yes, mo sì mọ́ra díẹ̀ níbẹ̀ yẹn, mo wá ń sunkún. Mo wá sọ, àwọn sójà yẹn wá ní ìkan lára wọn, wọ́n sá ń bínú, ó ń yìnbọn, ó ń sá lọ. Nǹkan wá pé kó padà, pé kó jẹ́ kán rescue ẹni, àwọn mẹ́fà ni. So wọ́n ṣe wá gbé mi, wọ́n ṣe wá, wọ́n fẹ́ gbé mi, ara kan mí. Mo wá ní kó jọ, mo ní kó ṣe favour kan fún mi, mo ní kó fire mi lórí, wọ́n jù mí sílẹ̀ kán máa lọ. Mo ní mi ì sure bóyá mo lè make ẹ̀ mọ́. Mo ní kó sá fire mi, mo ní kó jù mí sílẹ̀ kán máa lọ. Àwọn sójà yẹn wá ní no, pé wọn ò lè ṣe bẹ́ẹ̀, pé kí n jọ, kí n cooperate, pé mo dẹ̀ lè survive ẹ o, pé kí n jọ. Mi kàn mọ̀ pé àwọn sójà ní lárí tó yẹn sà. Àwọn ló wọ́n mẹ́fẹ̀ẹ̀fà yẹn ló wọ́n wá gbé mi bí ọmọ tuntun tó ń tò mí sọ́wọ́. Wọ́n ṣáà ṣe manage mi, gbé mi, gbé mi, gbé àtùkù rárá yẹn dénú mọ́tò ẹ̀yìn lọ́ọ̀sì wọn. Wọ́n ṣáà gbé mi títí títí wọ́n ṣáà ti gbé mi jáde nínú igbó yẹn, gbé mi dé ẹ̀gbẹ́ títí tí wọ́n gbé mọ́tò sí, wọ́n gbé mi sẹ́yìn lọ́ọ̀sì wọn. Wọ́n wá wà mí padà lọ sí General Hospital lókèné. Wọ́n ṣe gbé mi General Hospital lókèné. Wọ́n gbé mi, ó ti ń bọ́ sí ọwọ́ bí around 7, 6, 7 yẹn. Wọ́n ṣáà ti gbé mi dé inú hospital. Wọ́n débẹ̀, wọ́n béèrè àwọn sójà yẹn, àwọn nurses tí wọ́n bá ní duty, wọ́n ní pé àwọn doctor ò sí around, pé wọ́n lọ fún meeting ní Lọ́kọ́jà. Àwọn doctor, àwọn sójà wọ́n ní, "I do something." Wọ́n sá pariwo mọ́ àwọn nurses yẹn pé kán ṣe nǹkan sẹ́ẹ̀, pé bọ̀bọ́ yìí gbọ́dọ̀ kú, pé kán do something. But èmi tí mò ń ronú sí ni pé bóyá àwọn ọmọ yẹn fẹ́ kí n, bóyá wọ́n kàn fẹ́ kí n kú tán, kí n kàn lọ jù mí sí mortuary, because kò sẹ́ni gan tó rí mi lóòótọ́, á ti mọ̀ pé ẹni ò lè make ẹ̀ sẹ́ ní time yẹn. Mo wá ń pariwo, "Water, water, water." Àwọn ló wá lọ ra páàkì pure water, wọ́n ṣàgbé fún mi, wọ́n gbé sí ọ̀dọ̀ mi.
Báàgì pure water.
Bẹ́ẹ̀ ni, mo parí ẹ̀.
Ṣó yẹ kẹ́ni tí ìbọn bá mu omi ṣá?
Rárá sà, according to, so medical, kò yẹ kí, medically kò yẹ kí ẹni tí ìbọn bà kó mu omi.
Ẹ máa mu tó pure water mélòó?
Màá parí páàkì, mo parí páàkì kan.
Odidi báàgì pure water kan.
Bẹ́ẹ̀ ni.
Pure water 10 ló sì máa ń wà nínú báyìí, 20 Ló wà nínú báàgì kan o.
20. Bẹ́ẹ̀ ni, mo parí ẹ̀.
Hey.
Mo parí ẹ̀, mo parí ẹ̀ lóru yẹn. So kò pẹ́, kò pẹ́ ni mo kàn ṣàdédé rí àwọn méjì kan. Shirt tí wọ́n wọ̀, wọ́n kọ police sí iwájú shirt yẹn. Wọ́n ti lọ, wọ́n rìn lọ, wọ́n rìn padà bọ̀. Gbogbo ìgbà yẹn mo dẹ̀ ti ń joro ikú lọ́wọ́. Wọ́n ṣe wá sọ́dọ̀ mi nìyẹn, báwọn wọ́n ṣe wá gbé mi. Mo wá sọ pé ibo ni wọ́n gbé mi lọ.
Wọ́n gbé yín kúrò lọ́sípítù yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ìgbà yẹn mo ṣì ń sọ̀rọ̀. Mo ní ibo lẹ̀ ń gbé mi lọ? Wọ́n fẹ́ gbé mi lọ síbi tí wọ́n ti máa yọ ọ̀tá mi ní ọ̀tá ara mi ni. Mo ní kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Hospital ni mo wà. Wọ́n ṣà ṣe, wọ́n dá mi lóhùn mọ́, wọ́n ṣà ṣe gbé mi
Àwọn tó wà lọ́sípítù yẹn, àwọn tó wà lọ́sípítù yẹn gan ò ṣe nǹkan kan rárá Lẹ́yìn kan fún yín ní pure water
Ṣe anything. Wọn ò ṣe anything. Wọn ò lè súnmọ́ mi, wọn ò súnmọ́ mi gan, wọn ò ṣe, bóyá kí n sọ pé ẹ̀rù ń bà wọ́n ni, bóyá wọ́n irritate wọn ni o, bóyá mi mọ̀ nǹkan, bóyá wọ́n lè rò bóyá màá dákẹ́, màá dákẹ́ ni o, bóyá kò yẹ, báàrin yẹn ṣe ṣẹlẹ̀ ò yé mi. Báwọn yẹn ṣe wá gbé mi padà sínú igbó yẹn padà. Gbé mi padà sínú igbó, inú igbó yẹn. Wọ́n wá gbé mi wá pẹ̀lú bàbá kan, bàbá yẹn náà wà ńbẹ̀.
Kí ni bàbá yẹn ń ṣe fún yín?
Bàbá yẹn, wọ́n ní bàbá yẹn sọ pé kí n lọ, kán lọ mú five, pé mo máa mú ₦5 million sílẹ̀, àwọn lè yọ ọ̀tá tó wà lára mi.
Ṣé dókítà ni bàbá yẹn ni?
Kì í ṣe dókítà.
Irú aṣọ wo ló wọ̀?
Aṣọ bí àǹkárá kan ló wọ̀, àgbàlagbà dẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Nínú igbó?
Nínú igbó.
Aginjù?
Bẹ́ẹ̀ ni sà, lórí àìgbó ibi tí wọ́n gbé mi, ibi tí wọ́n ti jí mi gbé.
Bí abúlé?
Kò ń ṣe abúlé, igbó ni, igbó ni.
Kò sí ilé ńbẹ̀?
Kò sí ilé ńbẹ̀, àwọn bí abà pé kán kan igi.
Wọ́n kàn fi igi kan nǹkan àti bàbà.
Ahéré, Yeah. Nínú igbó yẹn, mo dẹ̀ ń bleed láì lo oògùn, láì lo kankan for 3 days.
Ẹ̀jẹ̀ ń jáde Láì jẹun.
lára mi nílẹ̀. Láì jẹun, láì Bẹ́ẹ̀ ni.
láì lo oògùn. Fọ́jọ́ 3.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ò sì kú.
Wọ́n tó lè release mi, wọ́n tó lè rí mi gbà lọ́wọ́ wọn. Ó dà pé mi mọye tí wọ́n padà wá san fún wọn, ṣé 1 million àbí mi mọye mi àbí 400, bóyá wọ́n fún wọn ní 400 kan, wọ́n fún wọn lówó nǹkan mọ́ ṣàṣẹ sọ̀rọ̀ Wọ́n ṣàsanwó.
Ẹ wọ́n ṣáà sanwó. Ọ̀nà fi rí yín gbà lọ́wọ́ wọn.
Gbà lọ́wọ́ wọn. Wọ́n á gbé mi wá sí FMC lọ́wọ́. FMC ẹni mo wà ló ti ń tọ́jú mi. After tá lo 3 months FMC, àwọn federal government strike.
Yóò tó kó tó dìgbà yín, yóò tó ọta ìbọn mélòó tán wá yọ lára yín?
Wọ́n yọ 14 bullets lára mi.
Ṣé inú ọwọ́ yín náà ti yọ àbí àtọwọ́ àtẹsẹ̀?
Wọ́n yọ Wọ́n yọ ní inú itan, inú ihò ọ̀tàn yẹn. Wọ́n ti kó àwọn ọ̀tá jáde àtàpá ẹ̀.
14 bullets.
Yes.
Èyí mélòó ló wá kù sínú egungun yìí báyìí?
Méjì.
Méjì ló kù sínú egungun.
Bẹ́ẹ̀ni.
Inú egun ló há sí.
Bẹ́ẹ̀ni, wọ́n ló wà láàrin arteries mi. So block arteries ẹ̀ dẹ̀, arteries ló pump blood sí veins sọ́wọ́ sàlẹ̀. So tí arteries bá dẹ̀ ti bàjẹ́, kò sí bí pump blood ṣe lè wá sí ẹ̀kọ́ bàjẹ́ ní ọwọ́ yẹn máa bàjẹ́ ní ó máa jẹ́ ọwọ́ ni. So wọ́n ṣe according to bí wọ́n ṣe doctor, bí consultant ṣe sọ. So kó tó di pé bẹ̀rẹ̀ ọ̀gbà tí òṣò ọ̀há ti náwó tán gan, tá a wá wá sí Adó. From there, àwọn owó ọ̀kan náà ta tún rí, a tún padà sí Afẹ́. Afẹ́ náà a tún náwó díẹ̀ gbà tí kò sówó. Ó ṣe padà wá sílé nìyẹn, padà wá sílé nìyẹn. Dẹ̀ wá ń retí pé kíkú sáà dé, torí kò sí bí mo fẹ́ rówó. Ikú dé àti jẹun gan ó nira, kò sóúnjẹ, kò sówó, kò sí àti gbé òkèlè sẹ́nu. Ọjọ́ tẹ pè mí lọ́jọ́ yẹn, mi tí ì mu omi lásán, kò sóúnjẹ kankan Bẹ́ẹ̀ ni.
Ìyẹn lọ́jọ́ tẹ pè mí yàrá? Tẹ Tẹ send message sí mi tí mo fi pè yín padà.
Mo pè yín. Bẹ́ẹ̀ ni. Kò Bẹ́ẹ̀ ni, kò sóúnjẹ tí màá jẹ nínú ilé lọ́jọ́ náà.
Bí irú àsìkò yìí mà ní.
Bẹ́ẹ̀ ni, tí mi ti jẹun látara.
Bí aago 5 ìrọ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni, tí mi dẹ̀ tí mọ nǹkan tí màá jẹ lálẹ́ ọjọ́ yẹn. Kò sí oúnjẹ kankan nínú ilé yìí, kò sí anything.
Kí ni mo wá ṣe náà?
Oore ọ̀fẹ́ tí mo dẹ̀ ní ni pé àwọn ọmọ yẹn wà ní school, mo wà nílé, ìyàwó mi dẹ̀ wà ní iṣẹ́. Mi ò mọ nǹkan tí mo lè jẹ. Mo sáà ń sunkún, mo sáà lè lògùn ní mọ́tò, mo ń sunkún, mo tẹ seat. Anyway, kó tó di pé ẹ̀mí mi kàn ní kí n tẹ̀sí mú, bí ẹ ṣe pè nìyẹn. Ah! Ibi tí ìdè ti já nìyẹn.
Olúwa ṣeun.
Ọlọ́run lò yín fún mi sà, ẹ wò sà.
Ẹ má dọ̀bálẹ̀.
Mo mọ rírì yín, ẹ sọ mí dé ènìyàn padà.
Ẹ dúpẹ́ ká.
Ẹ mọ nǹkan tẹ́ ṣe fún mi, ẹ mọ̀, ẹ mọ̀. Mo ti kú, mo ti kú. Empty mi ló wà ní gbogbo ìgbà yẹn. Èmi gan mọ̀ pé mo ti kú, mo ti kú yányán. Empty mi ni wọ́n kàn ṣe ń rí. Empty ká ló kọjá ọjọ́ yẹn mọ́ ọjọ́ kejì mọ́ ọjọ́ kẹta ni màá ti kú. Inú mọ́tò ni màá kú sí. Inú mọ́tò ni màá kú sí. Inú mọ́tò ni màá kú sí. Mo mọ rírì yín.
Báwo ni mọ́tò yìí gan ṣe jẹ́? Tẹ
Ọ̀rẹ́ mi ni, ọwọ́ ọ̀rẹ́ mi ni bí kò jọ bí mo máa ń bá àwọn èèyàn ṣe exam nígbà yẹn. Mo bá àwọn èèyàn ṣe exam tí mo dẹ̀ máa assist dáadáa. Wọ́n dẹ̀ máa ń fún mi lówó, máa ń gbowó. Ọwọ́ ọ̀rẹ́ mi yẹn ni mo ti rà. Wọ́n ní mọ́tò tó pọ̀ lọ́gbà wọn. So mo rọ́jọ́ ọjọ́ 200,000, ọjọ́ 50,000.
Àbí kẹ́ tún bẹ̀ yẹn sọ.
Okay.
Mo máa ń assist àwọn student tó bá fẹ́ ṣe exam.
Mo máa assist àwọn student tó bá fẹ́ ṣe exam. Mo máa ń kó wọn lọ, mo máa bá wọn, mo máa assist wọn fún WAEC, fún NECO, fún GC, fún JAMB, máa pass.
Wọ́n á dẹ̀ pass.
Wọ́n á clear result wọn. Nǹkan tí mo máa ń ṣe nígbà yẹn nìyẹn. Bẹ́ẹ̀ sí mo dẹ̀, even ìgbà tí mo wà ní school, wọ́n máa ń yọ mí lẹ́nu bá tó time exam, wọ́n máa pè mí kiri, kí n wá help wọn, kí n wá help wọn. So bẹ́ẹ̀ ni mo ti gather owó. Mo ti rówó. Ọjọ́ mo kọ́ fún ọ̀rẹ́ mi ní 200,000 tó fi gbé.
Ok, ọ̀rẹ́ yín kan gan ló tà fún yín.
Ọ̀rẹ́ mi ní, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ ló jẹ́.
Ní give away price.
Ó kàn tiẹ̀ gbé fún mi ní gan. Torí wọ́n àti àwọn tó ta mọ́tò yẹn gbà yẹn ni. Tó kàn tiẹ̀ gbé fún mi ni. Torí ó lóun ò mọ nǹkan tóun lè ṣe fún mi. Ó kàn gbé fún mi ni. Ó ní bọ̀ ní kò sí pé òun á sá gbowó. Láàárọ̀ ọjọ́ tí mo fún ní 200, mo rọ́jọ́ tí mo fún ní 10,000 gan. 10,000 kan á fi jọ jẹun ni. So
Owó ṣáà fi pé.
So mo sáà rí pé mo rí bí 700 àbí 600 fún.
Ṣé mọ́tò yìí náà ni ẹ̀ ń wà lọ lọ́jọ́ yẹn?
Òun ni, mọ́tò yìí ni. Tìbọn já bọ́mbà níwájú mọ́tò yẹn. Ìbọn já bọ́mbà ẹ̀, ó já sílẹ̀. Bọ́mbà já kúrò lẹ́nu ẹ̀, ó fa ìbò bọ́mbà. Tẹ́ bá notice ẹ rí pé plate number ò sí lẹ́yìn ẹ̀. Plate number ẹ̀yìn ni mo tú síwájú. Ìgbà tí mo ti wá rọra bọ́mbà síwájú padà, òun ni mo wá tú plate number iwájú yìí tí mo wá tú sí tẹ̀yìn, mo wá lọ tú sí ara bọ́mbà iwájú.
Rí ẹ̀kọ̀ọ̀kan kọ́lọ́pàá máa máa disturb.
So báwo wá ni mọ́tò yẹn ṣe wá padà délé?
Àwọn ọlọ́pàá ló wá lọ mú lẹ́gbẹ̀ẹ́ títì níbi tí wọ́n á wà lọ sí station. After tára mi ti yá, tí mo ti wà lọ hospital, tára mi ti yá, one of my brother ló wá lọ gbà ní station.
Okay, wọ́n wá gbà wálé.
Ìgbà yẹn náà tẹ̀ wá bá wa gba medical police report náà àti police report àti mọ́tò náà, wọ́n gbà wá nínú gbogbo ìgbà yẹn.
Gbogbo àwọn tí wọ́n wá jí gbé ńgbà yẹn ń kọ́ pẹ̀lú yín?
Gbogbo wọn kú dá, wọ́n pa gbogbo wọn.
Ẹ̀yin nìkan ló ṣẹ́kù.
Èmi nìkan lẹ̀mí ẹ̀ ṣì wà lókè ẹ̀pẹ̀ báyìí. Woman tó wà láàárín wọn fẹ́ẹ́ dó pa, wọ́n àti ẹ̀dó yẹn kú ni wọ́n dó pa ni. Wọ́n bá sùn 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 tí wọ́n máa yẹn tí wọ́n dó woman yẹn pa. Wọ́n bá woman yẹn sùn pa.
Má ṣe. Kí ni ẹ̀bẹ̀ yín fáwọn èèyàn báyìí àti ibi tọ́rọ̀ pẹ̀lú lẹ́yìn ibi tọ́rọ̀ dé?
Mo kọ́kọ́ dúpẹ́ Mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn níbi tí wọ́n bá mi dé yìí. Mo really, mo máa really, mo appreciate àwọn èèyàn fún oore wọn, fún àdúró tí wọn, fún àánú tí wọ́n ní sí mi. Mo really, mo appreciate, mo dúpẹ́. Wọ́n ní tẹ̀yàn bá dúpẹ́ àná, wọ́n á tún rí mí ìgbà. Nǹkan ẹyọ kan tó wá kù ní ti apá mi, bí màá ṣe lè rí apá yìí, mo ní láti lọ ṣe surgery ẹ̀ ní India kí n lè rí apá yẹn lè tí bá tiẹ̀ máa padà sí school padà. Apá òun náà ni ẹni bá ṣe surgeon, ọwọ́ méjì ló gbọ́dọ̀, medical doctor, ó gbọ́dọ̀, ọwọ́ méjì gbọ́dọ̀ láti máa ṣiṣẹ́. Ọwọ́ méjì náà la máa ń lò láti ṣiṣẹ́ nínú theatre. Ọwọ́ méjì náà la máa ń lò láti fún treatment. So ọwọ́ ẹ gbọ́dọ̀ láti máa function. Tí ẹsẹ̀ ọ̀kan tẹ́ ẹ ní, tí prosthesis ti wà lẹ́sẹ̀, kò sí ìyẹn ò ní, ìyẹn ti wà okay, ó ti níyànjú. But apá yẹn, tí n bá lè rí apá yẹn kí n lọ ṣe apá yẹn, apá mi náà lè padà sípò, kí n lè máa lè rí ọwọ́ yẹn máa lò. Inú mi á dùn, màá dúpẹ́, màá láyọ̀ gan tó pọ̀ gan. Torí according to bí consultant mi ṣe sọ, Dr. Akinmade, ó ní bullet yẹn ó ló wà poisonous. So ó dẹ̀ need láti lè jẹ́ kó, ó dẹ̀ need láti kó kúrò lágọ̀ọ́ ara. So tó bá kúrò, ó lè
Ọdún kelòó rèé tí ọta ìbọn ti wà nínú egungun yín?
Ọdún kẹfà báyìí, 2017.
Ọdún kẹfà rèé tí ọta ìbọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ti wà nínú egungun apá òsì yìí.
Bẹ́ẹ̀ni.
Inú ìnira ni wọ́n máa ń wà lójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Àfìgbà tí wọ́n bá tó gba abẹ́rẹ́ kan.
Pentazocine, bẹ́ẹ̀. Mo tẹ̀ tí wá wà addicted gan sí pentazocine gan.
Ojoojúmọ́ sì ni mò ń, ó fẹ́ ọ̀sọ̀ọ̀sẹ̀ ni mò ń send owó.
Ọ̀sẹ̀ tí àbọ̀ ọjọ́ mẹ́ta mẹ́ta lẹ̀ ń send owó ẹ̀. Ọjọ́ mẹ́ta mẹ́ta ló ń send ẹ̀.
Ẹ dákun, ẹ ṣàánú. Ẹ ṣàánú, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ̀yin ẹlẹ́yinjú àánú, ẹ darapọ̀ mọ́ wa láti parí iṣẹ́ lórí eléyìí tí ń lọ yìí. Ẹ̀yin lọlọ́run rán, ẹ̀yin lẹlẹ́dàá rán, ẹ̀yin lolódùmarè rán, ẹ jíṣẹ́ fún wa nínú owó yín, nínú ìwọ̀nba tẹ́ ẹ ní, ẹ fi ṣèrànlọ́wọ́ fún Mr. Victor. Níbo ni mo ti mọ̀ yín? Ṣé mo mọ̀ yín níbì kankan tẹ́lẹ̀?
Rárá o. Online mo ti bá yín pàdé o. Mi ò rí yín rí o. Mi kàn rí rí rí, mi ò rí yín rí. Mi ò bá yín pàdé níbi kankan. Online ẹ ń ṣe program kan fún Prophet Àìkẹ́, Wòlíì Àìkọrẹ, yes.
Àìkọrẹ.
Òun ni mo rí ní Facebook. Bẹ́ẹ̀ ṣe interview ẹ̀ àti ìgbà tí ẹ interview bàbá kan tí bàbá yẹn sọ pé òun rìn lórí omi.
Okay.
Yes. Ibẹ̀ ni tí bàbá òun rìn lórí omi yẹn gan ni mo kọ́kọ́ rí. Ìyẹn ni mo kọ́kọ́ rí nígbà yẹn tí mo rí, ibẹ̀ ni mo ti mú nọ́mbà yín lórí Facebook. Pé Orí YouTube, yes.
Lórí YouTube tí ẹ ní.
Orí YouTube mo ti mú nọ́mbà yẹn pé yes, pé èèyàn Ọlọ́run ní sẹ́yìn, mo gbọ́dọ̀ trace, mo máa trace yín lórí phone. So ibi tí mo, ibẹ̀ ni mo ti bá yín pàdé, ó tán. Mi ò rí yín rí, àríra rí.
Tọ́, ẹ̀yin èèyàn mi, inú mi á dùn, ayọ̀ mi á kún, yóò wù mí tẹ́ bá lè ṣe ìrànlọ́wọ́ yẹn kó débi tó nítumọ̀, kí ọta ìbọn méjì tó kù sínú egungun apá òsì wọn, kí ọta ìbọn yẹn kúrò, kí àlàáfíà lè dé pátápátá. India ni wọ́n ń lọ. Ẹgbẹgbẹ̀rún owó dọ́là ni wọ́n ní wọ́n á lò, èyí tó ń kú síbi nǹkan bíi ₦12 million tá a bá tú sówó Nàìjíríà. Ṣàánú, ẹ ó ràánú gbà. Nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, àwọn tí wọ́n kọ́kọ́ súnmọ́ èèyàn jùlọ tó kángun sí èèyàn, àwọn mọ̀lẹ́bí èèyàn, àwọn alájọgbé èèyàn, àwọn ọ̀rẹ́ èèyàn, àwọn ará àjọ èèyàn. Ṣé mọ́ṣáláṣí lẹ̀ ń lọ ní, ṣọ́ọ̀ṣì lẹ̀ ń lọ ní, àbí mọ́ṣáláṣí?
Church mo ń lọ.
Redeem mo tiẹ̀ kọ́kọ́ ń lọ tẹ́lẹ̀.
Redeem ní church yín nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kí ni ìgbésẹ̀ tí pásítọ̀ àtàwọn ará ìjọ yín gbé?
Mo kọ lẹ́tà jíbú ẹ̀, kò sí ìgbésẹ̀ kankan tán gbé o. Wọn ò gbé ní ìgbésẹ̀ kankan, wọn ò ṣe anything fún mi. Mo kọ lẹ́tà gan, mo dẹ̀ lọ dégbà kan tó mo ní tí ìkan lára àwọn pásítọ̀ yẹn wá bá mi pé kí n lọ bá ẹni tó head Èkìtì, pé kí n lọ bá. Ìgbà tí mo dọ̀dọ̀ ẹ̀, ọ̀rọ̀ tí mo bá lẹ́nu ẹ̀ ó kí.
Ti church yìí, ṣé Redeem yẹn náà?
Redeem náà, bẹ́ẹ̀ ni. Wọ́n pè ní Gòkè, Pásítọ̀ Gòkè, òun ló head wọn, dàpọ̀ ló lórí wọn lẹ́kìtì. Ló sọ fún mi pé ṣé òun ni bàbá Adébóyè ni, pé kí n má lọ, ṣé mi máa ọ̀dọ̀ bàbá Adébóyè ni, pé kí n lọ sọ́dọ̀ bàbá Adébóyè ní ìlú tí mo ti ń dàdá mẹ́wàá, tí mo ti ń sanwó, tí mo ti ń sanwó gbogbo ẹgbẹ́ ló jẹ́ kí n rọra àgbà yẹn mi kan lọ ibẹ̀ yẹn mọ́. Ẹ̀kọ́ kan ni mo wà tẹ́lẹ̀ CAC tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi níbí. Ẹ̀mí tínú mi bá ti dùn, máa lọ bẹ̀, máa lọ gbàdúrà.
Ìgbà táwọn CAC tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín rí ipò tẹ́wà yìí, kí làwọn ṣe?
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ àwọn wọn ju rẹpẹtẹ, àdúrà náà fi ń ràn mí lọ́wọ́. Kò sún wọn lówó, but àdúrà wọ́n dẹ̀ máa ń wá ń béèrè ní déédéé. Wọ́n lákìtìyàn bọ̀, kò so ká ní wọ́n ní ni wọ́n á ṣe, kò wọ́n lówó sówó lọ́wọ́ wọn.
Bàbá, kí ló kọ olùdásílẹ̀, adarí ìjọ yín?
Ẹ Pásítọ̀ Káyọ̀dé.
Ẹ̀yin adarí pátápátá, GO yín?
Ẹ no, fi ṣe pásítọ̀ kékeré.
GO, GO ìjọ Redeem tẹ̀sán.
Jerry dọ́ mi, ẹ wòlíì, ẹ Pásítọ̀ Gòkè.
Ta kí ló kọ GO? General Overseer.
Òun ni GO.
Ta kí lórúkọ GO gẹ́gẹ́?
Pásítọ̀ Adébóyè.
Ok, ẹ bá ń share fídíò yìí kó dọ̀dọ̀ Pásítọ̀ Adébóyè. Ìkan lára àwọn ọmọ ìjọ yín rèé, àwọn àgùntàn tẹ́ ń ṣe olùṣọ́ àgùntàn lé lórí. Ẹ̀yin lè má, ẹ̀yin ò lè rí gbogbo ẹ̀ tán, ẹ̀ lè rí sàlẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ fún íńtánẹ́ẹ̀tì. Ìkan lára àwọn àgùntàn yín rèé o. Ẹbí olùṣọ́ àgùntàn, bí wọ́n fún wọn ṣọ́ àwọn àgùntàn. Ẹ má jẹ́ kí àgùntàn yín ó lọ nípa pé ẹ rántí irú wọn. Ẹ bá ń share fídíò yìí kó dọ́dọ̀ bàbá, ó lè dọ́dọ̀ wọn dáadáa. Ẹ share fídíò yìí kó dọ́dọ̀ wọn kí wọ́n rí n tó ṣẹlẹ̀ sí ọ̀kan lára àwọn ọmọ ìjọ wọn. Ṣùgbọ́n lásìkò ìpọ́njú, n tá a gbọ́ ni pé àwọn tí wọ́n jẹ́ alákòóso ìjọ, wọ́n pa wọ́n tì lásìkò tó yẹ kán fà wọ́n mọ́ra. Kátúnṣe wáyé lórí ìyẹn torí ìgbà míì gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi fún ìkànnì Yorùbá Gidi TV.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, Bàbá orí òkè àṣẹ àtagbára látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀ lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ̀ọ́, mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó o ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.